Felicia Owóadé Ayagosu, ọmọ wọn lókè Mèsì nílùú Èkìtì, aya rere lọ́dẹ bàbá John Agosu láti Badagry. Ìyá onínúure tá a bí lè ní àyájọ́ olólùfẹ́, mo kí ọ dáadáa, mo bọ́ dúpẹ́ lọ́wọ́ orí ẹ wàá jẹun ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Ẹ ní ló ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ìyá olóríire, ìyá Ayògo ló gbé ń wá o. Ìkan lára àwọn ọmọ rẹ wọ́n ní kí ọ dáadáa. Ìyá Ayògo ó ní ń súre fún ọ, ó ní wàá pẹ́ bí pẹ́pẹ́ ti pẹ́, ó ní wàá gbó bórógbó ti gbó, ó ní lágbára Ọlọ́run ìrọ̀ba ìrọ̀rùn lẹ́ẹ̀fi láyé yín, ó lẹ́ẹ̀ní fàìsàn lògbà. Ó ní kí yín o, ìyá onínúure tá a bí lè ní àyájọ́ olólùfẹ́, ìyá Tòkunbọ̀ ní USA, ìyá Abídèmí, ìwọ náà ni mò ń ké sí. Grandma David, Grandma Daniel, mo kí ọ dáadáa. Màmá olóríire, Ọlọ́run ò jẹ́ pẹ́ fún wa. Màmá tí kì í fẹ́ kíyà jẹ nìkankan, màmá tó kó ní mọ́ra, bó ṣe kó nílé mọ́ra ló kálejò mọ́ra. Lágbá Ọlọ́run ọba, ẹ̀mí yín ogun, ẹ̀ ṣọ̀pọ̀ ọdún láyé, nínú owó, nínú ọlá, nínú àlàáfíà ara, lágbá Ọlọ́run ọba mi Èdùmàrè. Felicia ó wá dé, jẹ́ sáré lé bàbá tó bí ọlọ́mọ, torí èèyàn ò ní fọwọ́ síjú ilé bàbá tó bí lọ́mọ. Felicia ó wá dé o, ọmọ wọn lókè Mẹ́sì lẹ́kìtì, mo ní o mọ̀ gbọ́ o. Ìwọ lọmọ ọlọ́jà òkè nídìí Ògún, ìwọ lọmọ Fábùnmi ọ̀ràrà ládà, ìwọ náà lọmọ afárá àgọ̀jà, ọmọ arógunyọ̀, ọmọ wọn ní òkè àgbó ọ̀nà, ìwọ lọmọ òkè lùdí ogun àtìrí ogun, ìwọ lọmọ Èkìtì kété olókè méjì takọtabo, ìwọ náà lọmọ ọlọ́jọ́ bí àpà, ọmọ olódòdó rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ lẹ́yìn ọgbà, ìwọ lọmọ ọlọ́sẹ̀ kan, ọmọ aróhùn ní jíjẹ, ìwọ lọmọ ọlọ́sẹ̀ kan máa fẹ̀yìntì apọ́bẹ́pọ̀ rẹ̀. Ìyá olóríire, ìyá tó rẹwà láti pínísí tó tún dáadáa, ó tún dàgbà, ó tún dáa bí egbin. Ìwọ lọmọ alágógó òjírí, ìwọ lọmọ alágógó àjírí, ìwọ lọmọ wá ọmọ ẹkùn, ọmọ ẹlẹ́yìn kùlé adéwùrẹ́. Mo kí ọ dáadáa, ìyá olóríire, ẹ pẹ́ láyé, ẹ pẹ́ fún wa, ẹ jẹun ọmọ. Ó yá, mo ní gbogbo ẹ̀yin olólùfẹ́ ìyá Felicia, ó yá, Èkìtì kété làmírè o, Èkìtì kété làmírè o, nílùú ọlọ́jọ́ ìbí o, Èkìtì kété làmírè o. Ó yá, mo ní ẹ̀rìn sólókè Mẹ́sì, òkè Mẹ́sì nílé ọlọ́jọ́ ìbí o, ẹ̀rìn sólókè Mẹ́sì, akéwì ọ̀bẹ wàrà